Ẹ jẹ́ fún lápòjú ẹ̀kan. Gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi inú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀ràn yàn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú oògùn, bí ẹ̀ ṣe máa wẹ̀dù àti bí ẹ̀ ṣe máa sùt. Ókè bí wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́ ọmọ ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Kí ni ń rò, kí ni ń wò? Yorùbá mi yìí àní mo ní ẹ̀kọ́ wọn má da jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí ó lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn, ẹ̀yẹ ni wọ́n fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà, wọ́n fẹ́ wọ́n pa òun kíákíá ni o. Ìbọn gangan láyé ń lò ní èso. Tó o bá mú ọfà lọ́wọ́ báyìí tó ń bá gbé ìbọn lọ́wọ́, òun ni o ti ya wèrè o.
Àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tó ìwọ̀n ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ń tí ń gbógun ó tàjú ní ẹ padà ní mo yọ̀ǹda fún yín.
This is a public letter on security to the IG Police, Nigeria, and to this state concerned, Osun State, the state of Osun, whichever way. There is an issue which is a present issue going on that borders about security in Nigeria, especially in a place called Iwo, where I come from. There is a man called Mufti. The first video you saw before my own video was the video of the man and his voice, where he was calling for war, where he was calling the little kids that attend Arabic schools to be taught how to carry guns to fight in Yoruba land. And the subsequent video that followed, he said emphatically that Oluwo asked him and the rest of the Fulani that came visiting to kill. Who are they killing? Why are they killing? When did it happen under your auspice of Security Watch in Nigeria and that of Commissioner of Police in Osun State and under the able governor of Osun State, and yet nothing is done till date? I'm calling your attention to this as a good citizen of Nigeria, a bona fide Yoruba son of the soil. And I'm carrying out my responsibility as a citizen to let you know that there is a threat in Iwo coming from the man called Mufti Iwo. We're calling your attention to this to rapidly and urgently look into this. Help us invite him. He needs to answer so many questions, especially this time around, where the so-called Fulani herdsmen and some other evildoers have spread all over the place, especially at this time where there is insecurity in the land. Help us invite him. He needs to be invited. And his principal too, Oluwo, which he kept mentioning in his voice and in his video. Help us invite them. Ask them, who are they killing? Why are they taking up arms? Why are they teaching the little kids in their Arab, I mean, Arabic schools to take up arms, to learn how to shoot? Who are they training them to kill? This is very, very important. Yours sincerely, a good citizen. Let me now divulge this in Yoruba for the purpose of those who don't understand. And I know I'm addressing the IG and the governor of the state of Osun. I know they are Yoruba, but I needed to do my voice in English. I mean, to render it in English at first. Yorùbá leléyìí, eléyìí máa dùn lẹ́nu mi dáadáa. Mo ń fàsìkò yìí pe àkíyèsí olórí àwọn ọlọ́pàá nílẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ti Ọ̀ṣun State àti gómìnà wa Adeleke, Ẹni ọlọ́lá, ẹni yìí, ẹ jọ̀ọ́, ẹ mọ́ jó gbàgbé iṣẹ́. Iṣẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ gbà ní láti dáàbò bo aráàlú, ṣùgbọ́n àwọn kan ń pe ìpè ogun láti ìlú Ìwó. Wọ́n ń pe arákùnrin yẹn ní Mufti Ìwó. Ó ní mo play ọ̀rọ̀ rẹ̀ ṣáájú àti fídíò rẹ̀ níbi tó ti ń sọ wípé kán mọ́ wá nǹkan ogun, kán mọ́ kó nǹkan ogun lé àwọn ọmọlé kéwú lọ́wọ́, níbi tó ti sọ wípé kò sọmọlé kéwú tí ò gbọ́dọ̀ kọ́ bọ́ ṣe ń yìnbọn nítorí àwọn èèyàn wà tán fẹ́ pa. Ẹ bá wa bí ní question. Ìbéèrè pọ̀ tẹ́ ẹ bá wa bí. Lábẹ́ yín, ẹ̀yin ń gbìyànjú láti dáàbò bo aráàlú, ṣùgbọ́n àwọn kan ń gbìyànjú láti pa aráàlú lábẹ́ ìjọba yín. Ẹ bá wa bí léèrè o, àwọn wo náà ń pa? Kí ló dé tó ní kán máa kọ́ ọmọ níbọn àti bọ́ ṣe ń wẹ̀? Ó níbọn ní kán máa kọ́ wọn bọ́ ṣe ń yìn nítorí wípé àwọn ti gbàṣẹ látọ̀dọ̀ olórí àwọn Fúlàní. Ó ń pariwo jihad, jihad. Mi ò mọ̀ gbà tí jihad bẹ̀rẹ̀ ní Ọ̀ṣun State tẹ́ ẹ̀ sọ fún wa. Gómìnà, a ò mọ̀ gbà abẹ́ tí ń lo. Ṣé constitution Nàìjíríà ò dé Ọ̀ṣun mọ́ ni? Ṣé constitution jihad lè ń lò lọ́ṣun? Lábẹ́ ìjọba yín leléyìí tí ń ṣẹlẹ̀, ẹ sì ń wòran àfi jó ijó ìṣá. Gómìnà Adeleke, ó dà ọlọ́pàá, olórí ọlọ́pàá òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ bá wa bí, ẹ bá wa pè é, bó ṣe DSS lẹ́ẹ̀rán sí, bó ṣe àwọn ológun lẹ́ẹ̀rán sí, ẹ tètè bá wa bí òkú ń ṣe lásìkò yìí tá a sì ń jàjà insurgents, tá à ń pariwo terrorist. Báwọn Boko Haram ṣe bẹ̀rẹ̀ rèé o. Ó sì níye ọlọ́pàá àti ọmọléeṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n pa o. Bẹ́ẹ̀ náà ni nínú iléeṣẹ́ ọlọ́pàá, nínú àwọn ọmọ yín IG, Kírísítẹ́nì ń bẹ́ńbẹ́, mùsùlùmí ń bẹ́ńbẹ́, ẹlẹ́sìn àbáláyé ń bẹ́ńbẹ́, tí ò lẹ́sìn wà ń bẹ́ o. Ṣùgbọ́n ó láwọn lọ̀tá àwọn o, ó láwọn làwọn fẹ́ dojúkọ, táwọn sì ní káwọn ọmọ ìrè ìgbébọn. Ẹ tètè bá wa pẹ̀ka àrókò rẹ̀, torí wọ́n ní bí ara ilé ẹni bá ń jẹ kòkòrò búburú, téèyàn bá tètè sọ fún un, wúre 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 wúru wúre rẹ̀ lóru kò ní jẹ́ àsùn o. Ẹ tètè bá wa ṣe iṣẹ́ àmúyẹ lórí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ni mo tún ń fi àsìkò yìí tún ta ẹgbẹ́ Yorùbá Nation lólobó àti gbogbo ọmọ Yorùbá tó jọmọ Yorùbá gidi tí ò gbé ẹ̀sìn lórí. Wọ́n wá sọ̀rọ̀ ẹ̀sìn lónìí. Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní petition, ká tètè ibi tí ó bá yẹ ká kọ petition sí, gbogbo ibi tó bá yẹ ká kọ sí, iléeṣẹ́ ológun Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà tán bá dá wa lóhùn, àti state governor Ọ̀ṣun State. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà o, torí àwọn kan ní tí wọ́n ṣẹ̀ ṣẹlẹ̀ ńbàdàn tí wọ́n náà gbé nǹkan tán fẹ́ lọ gba ìjọba ńbàdàn. Eléyìí náà tún ń bọ̀ o, ẹ mọ̀ wò ràn o. Ó ń tutọ́ sókè, ó ń fojú gbà á, ó ń pariwo ogun, ogun, ogun. Àwa tá a sì jẹ́ ọmọ Òwò, tá a jẹ́ ọmọ Òwò gangan, original ọmọ Òwò, ojúlówó ọmọ Òwò, tá a kì í sọmọ àlè Ìwó, à ń fàsìkò yìí pé àkíyèsí yín sí wípé Ìwó ò kì í ṣoníjàgídíjàgan o. Ìwó kì í ṣoníjàgídíjàgan. A sì kì í àìṣe terror, àìṣe terrorism níwò, àìṣe jihad ń wò. Kìrìsìtẹ́nì wà ń wò, oníṣẹ̀ṣe wà ń wò, mùsùlùmí wà ń wò, ẹni tí ò lẹ́sìn ó wà ń wò. Wọ́n sì ń gbé ní ìrẹ́pọ̀ kó tó di wípé mufti àti ọba Àwó tó wà ń bẹ̀ nísìn, kó tó di pé wọ́n ń pè ìpè ogun. Torí tí mufti ó bá sọ̀rọ̀ kan, kó tó sọ méjì, yóò dárúkọ pé ọba Àwó ló ní kán lọ pa àwọn yẹn. Torí ẹ̀ ló náà ṣe lẹ́nu tó ní kán máa kọ́ àwọn ọmọ bá ṣe ń yin ìbọn. Mo sì last time tí mo check constitution, mo rí dájú wípé Ìwó abẹ́ Nàìjíríà ló wà. Kò sì sí òfin jihad níwò. Constitution Nàìjíríà là ń lò ń bẹ̀. Constitution Nàìjíríà sì fààyè gba Kìrìsìtẹ́nì, mùsùlùmí àtoníṣẹ̀ṣe àtẹni tí ò lẹ́sìn láti gbé nírẹ́pọ̀ láì léwu. Lára àwọn tó ń dìbò fún yín, ara àwọn ọmọ ìlú tí ó tún dìbò fún yín, lára àwọn tẹ́ ń ṣètò lé lórí, tẹ́ ń ṣèjọba lé lórí, làwọn eléyìí nìkan lọ pa torí ẹ̀sìn o.
Àwọn ló ní wọ́n ti sọ àwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín, àwọn ẹbí yín tó jẹ́ Kristẹni, tó jẹ́ lẹ́sìn ìṣẹ̀ṣe, gbogbo àwọn bàbá bàbá tẹ́ ẹ lọ mọ́ bá tẹ́ ẹ bá fẹ́ dìbò, àwọn babaláwo yín, àwọn pásítọ̀ yín, gbogbo wọn ló ní ló ń pè ní ọ̀tá àwọn tó ní káwọn ọmọ táwọn fẹ́ gbébọn lé lọ́wọ́ lọ pa. Ẹ tètè wá nǹkan ṣe sí o. Àwa ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ onílùú tó ní iṣẹ́ ṣe lórí ètò ààbò ìlú. A lè gbà kí gómìnà, kí ọ̀gá ọlọ́pàá, ọ̀gá army, ọ̀gá ológun àti President Tinubu kán máa ṣiṣẹ́ takuntakun láti dáàbò bo ìlú, kán máa ná owó tó yẹn, kéèyàn kan wá máa pè pé ààbò yẹn gan lòún fẹ́ bàjẹ́. Ìpè tí Mufti ń pèrè o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àdàtà, ó dọwọ́ yín o. Ẹ máa tag iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tó bá mọ lẹ́tà akọ, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní kọ́. Àgbọ́dọ̀ wo kíní ìran o. Eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ̀yin mùsùlùmí náà, ẹ mọ́ wòran o. Kìrìsìtẹ́nì, ẹ mọ́ wòran, ẹ mọ́ sùn. Lẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ mọ́ sùn o. Ó bá ojú, ó bá imú, kì í ṣe Ọ̀yọ́, kì í ṣe Ọ̀ṣun nìkan, kì í sì ṣe Ìwó nìkan, gbogbo Nàìjíríà ló bá. Torí tí Boko Haram group míì bá tún ti Ìwó dìde, kì í ṣe orúkọ Ìwó nìkan ni ó bàjẹ́ o. À ń pe ìpè àlàáfíà báyìí. Ẹ tètè kẹ́ ẹ tètè kẹ́ ẹ tètè o.